Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe aṣojú fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn odi ló ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní òkè òkun ni wọ́n ní ohun àmúyẹ láti jẹ́ kí ọjọ́ ọ̀la tó dára wáyé fún orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló ti dẹ okùn ìséde èyí tí ó wáyé ní ìlú mẹ́ta ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti sọ di mímọ̀ fún àwọn aṣòfin ní ilẹ̀ Yorùbá láti máa jíròrò pẹ̀lú èdè Yorùbá. Àrá ló tuntun ṣekú pa àwọn màálù Fúlàní ní ilẹ̀ Yorùbá. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn ọmọ orílẹ̀-èdè China méjì ni wọ́n ti rí ọwọ́ tó látàrí pé wọ́n ń jìjà kojú orílẹ̀-èdè Ukraine, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà Ọbáfẹ́mi Martins ló ti rọ Samuel Chukwueze láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan sílẹ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe alága fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lẹ́yìn odi, Honorable Àbíkẹ́ Dábìrì Arẹwà Èrèwá ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní ẹ̀yìn odi lókè òkun ni wọ́n ní àwọn ipa pàtàkì láti kó láti jẹ́ kí ọjọ́ ọ̀la tó dára wáyé fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun òní níbi àkànṣe ayẹyẹ kan èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìlú Àbújá. Níbẹ̀ ni Dábìrì ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ láti ṣe àṣeyọrí nípa ti àlá rere fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ̀ wọ́n ní pé kí wọ́n tẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún àwọn ohun tí wọ́n bá gbé kalẹ̀ láti ẹsẹ̀ kòkó ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ ohun tó ṣe pàtàkì fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ṣojú fún arábìnrin Àbíkẹ́ Dábìrì òun ni ó wá sọ di mímọ̀ wípé wọ́n ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa ro ti orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí gbogbo ohun tí wọ́n bá ṣe, torí pé àwọn ni wọ́n jẹ́ ọ̀kan gbòógì gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lè mú àyípadà tó dáa bá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Àbíkẹ́ Dábìrì gbé oríyìn fún àjọ tí wọ́n ṣe àgbékalẹ̀ èyí tí ó lọ ṣe ọ̀rọ̀ níbẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní pé àwọn dúpẹ́ o wípé wọ́n ṣe irúfẹ́ àgbékalẹ̀ yìí fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko lẹ́yìn odi láti ṣe jẹ àǹfààní rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni ó ti dẹ okùn ìséde èyí tí ó fi lélẹ̀ ní ìlú Ìfọ̀n, Ìlóbù àti Ẹ̀rìn Ọ̀ṣun, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìséde yìí ni ó wáyé tẹ́lẹ̀ látàrí ìjà tó ń lọ láwọn ìlú wọ̀nyí, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilóye, Kọ́lápọ̀ Álímì, lọ́jọ́ Ìṣẹ́gun ló ti fi léde wípé ìgbésẹ̀ yìí ni ó wáyé lẹ́yìn tí gómìnà rí àwọn nǹkan kan bí àyípadà nípa ti àlàáfíà tí àwọn èèyàn ti fi àyè gbà láti wáyé ní àwọn ìlú mẹ́ta wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, gómìnà wa rọ gbogbo àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 100 tí wọ́n ṣe àgbékalẹ̀ láti wá àlàáfíà sí ọ̀rọ̀ ìjà náà wípé kí wọ́n jáwé sóbì kí wọ́n lè wá ohun tí yóò jẹ́ ọ̀nà àbáyọ sí ìjà èyí tí ń wáyé lóòrèkóòrè ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé gómìnà Adeleke ni ó sọ di mímọ̀ pé òun yóò máa bu omi rin ìlérí rẹ̀ láti rí pé gbogbo nǹkan bí àlàáfíà ó ń jọba láàrin ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ìgbésẹ̀ yìí tún wáyé láti fún àwọn akẹ́kọ̀ọ́, àwọn ọmọdé ibẹ̀ tí wọ́n ń gbáradì fún ètò ìdánwò WAEC, NECO àti JAMB láti lè ṣe ìgbáradì èyí tí ó múnádóko, kí àwọn nǹkan kan sì má dí wọn lọ́wọ́ nípa ti ètò ẹ̀kọ́ wọn lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ lákòótán pé wọ́n ti rọ gbogbo àwọn àjọ elétò ààbò tí wọ́n wà ní ìkàlẹ̀ wípé kí wọ́n má dá ọwọ́ iṣẹ́ dúró, kí wọ́n sì máa tẹ̀síwájú nípa ti iṣẹ́ wọn ní ìlú mẹ́ta yìí.
Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti rọ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ní àwọn ìpínlẹ̀ gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà láti mú èdè Yorùbá lọ́kùnkúndùn láàrin ara wọn nígbà tí wọ́n bá ń bá ara wọn sọ̀rọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìpè yìí ti ṣe wáyé lẹ́yìn ìpàdé tí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe ní ìlú Àkúrẹ́ ní ilé pa Reuben Fásọ̀rántì, ẹni tí ń ṣe olórí wọn. Níbi ìpàdé náà ní ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sẹ̀ǹdé Arọ́gbàfà ni ó ti rọ gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní ilẹ̀ Yorùbá ní pé kí wọ́n mú ọ̀rọ̀ Yorùbá lọ́kùnkúndùn láàrin ara wọn. Bákan náà, kí wọ́n kó ipa rere nípa ti ètò ẹ̀kọ́, nípa kíkàn nípa fún àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan láti máa gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ tó fi mọ́ èdè Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹgbẹ́ Afẹ́nifẹ́re wá rọ gbogbo àwọn aṣòfin yìí wípé ṣíṣe eléyìí yóò jẹ́ kí àwọn nǹkan tún máa ní àyípadà ọ̀tun ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ti sọ di mímọ̀ wípé àrá ló ti ṣekú pa màálùú mẹ́jọ ti Fúlàní ní orí ọ̀yìn ní ìlú Ìfọ̀n, ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ amóhùnmáwòrán kan ti ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé láàrin ọ̀sẹ̀ yìí nìkan bí ọwọ́ ìrọ̀lẹ́ lásìkò tí òjò alágbára kan ń rọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ sí iwájú wípé ìṣẹ̀lẹ̀ yìí ló ti dá ìbẹ̀rù ìbojo sí agbègbè náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Ọláyínká Àyànládé, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún ìkànnì ìwé ìròyìn kan. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé irú ìṣẹ̀lẹ̀ yìí òun ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe máa ń wáyé, àti pé kì í ṣe àti ọwọ́dá, bó ṣe yẹ kó wáyé ni ó wáyé, ṣùgbọ́n ó kò ṣe sábàbí bó ṣe ṣekú pa àwọn màálù Fúlàní ni. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá wá sọ sí iwájú wípé àwọn ti kàn sórí olórí àwọn Fúlàní àti àwọn darandaran tí wọ́n fẹ́ gba ọ̀rọ̀ náà bí ẹni gbàgbọ́ tí nípa bí wọ́n ti ṣe rò ó wípé àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n rán àrá náà wá láti wá pa àwọn ní màálù. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé eléyìí ni ìgbésẹ̀ tí àwọn gbé láti pẹ̀tù sí ọ̀rọ̀ náà kó má bàa di ariwo àbí làásìgbò láàrin ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ lákòótán wípé eléyìí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí irúfẹ́ nǹkan wọ̀nyí máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Òun ni bí ẹ kò bá gbàgbé, ní ọdún 2019, àrá ló ṣekú pa màálù Fúlàní tí iye wọn tó 36 ní ìlú Ìjàrè ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo. Láìpẹ́ yìí, bí ẹ kò bá gbàgbé pé ní ìpínlẹ̀ Kaduna ní àrá ti sán pa àwọn màálù Fúlàní 12 tó sì pa Fúlàní darandaran náà bákan náà ní apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Ukraine, Volodymyr Zelensky, ni ó ti sọ di mímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó àwọn ọmọ orílẹ̀-èdè China méjì èyí tí wọ́n lọ́wọ́ sí ìjà kan èyí tó ń wáyé ní apá ìlà oòrùn orílẹ̀-èdè Ukraine. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni àwọn ṣe àṣeyọrí rẹ̀ níbi tí àwọn ti ń dọdẹ àwọn ará bíyìí, tí àwọn sì ṣekú pa àwọn mẹ́fà, tí wọ́n sì rí ọwọ́ tó àwọn méjì tí wọ́n ti sọ sí ọgbà àtúnwàṣe báyìí. Gẹ́gẹ́ bí ààrẹ yìí ti ṣe wá pa á láṣẹ ní pé ohun tí àwọn ń retí báyìí ní ọ̀rọ̀ àlàyé láti orílẹ̀-èdè Beijing. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ sí iwájú wípé ṣáájú ni ìjọba orílẹ̀-èdè Ukraine ti ń fi ẹ̀sùn kan àwọn ọmọ orílẹ̀-èdè China níṣe ni wọ́n ń gbè sí ẹ̀yìn Russia láti máa ṣe ìkọlù sí àwọn, ṣùgbọ́n orílẹ̀-èdè China ni wọ́n ti tako ọ̀rọ̀ náà wípé àwọn kò ṣe nǹkan kan láti gbè sí ẹ̀yìn Russia láti máa ṣe ìkọlù sí orílẹ̀-èdè Ukraine. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà Ọbáfẹ́mi Martins ló ti gba Samuel Chukwueze ní ọ̀rọ̀ àmọ̀ràn láti finú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan sílẹ̀ ní sáà tí a wà yìí. Samuel Chukwueze ni ó ti ń ṣe bẹ́ẹ̀ figagbága pẹ̀lú àsìkò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan látìgbà tó ti darapọ̀ mọ́ nínú ọdún 2023. Ẹni ọdún 25 yìí ni ó ti gbá góòlù mẹ́rin wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 47 èyí tí wọ́n ti lò ó nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ọmọ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè.
Nàìjíríà yìí ni ó kọ àǹfààní láti lọ sí orílẹ̀-èdè Saudi Arabia ní sáà tí ó kọjá. Ọbáfẹ́mi Martins ló ti wá gbà wípé àsìkò ti tó fún Samuel Chukwueze láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé bó bá ṣe é ṣe kó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Saudi Arabia tó bá rí wípé ó tẹ́ lọ́rùn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí tí wọ́n ṣe fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ni kò tẹ́ òun lọ́rùn. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tí ń ṣe alága fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn odi ní ilẹ̀ òkèèrè, Àbíkẹ́ Dábìrì, ni ó ti sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lókè òkun ni wọ́n ṣe pàtàkì fún ọjọ́ iwájú rere lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti jẹ́ okùn ìséde èyí tí wọ́n fi lélẹ̀ ní ìlú mẹ́ta ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà láti máa jíròrò nípa ti èdè Yorùbá. Àrá ni ó ti sọ pa àwọn màálù Fúlàní ní ìpínlẹ̀ Ondo. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ọmọ orílẹ̀-èdè China méjì ni wọ́n ti rí ọwọ́ tó látàrí pé wọ́n lọ́wọ́ sí ìjà kọlù orílẹ̀-èdè Ukraine. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Ọbáfẹ́mi Martins ló ti gba Samuel Chukwueze ní àmọ̀ràn láti fi iná ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan sílẹ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé, Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.